Each area ló ní iṣẹ́ tó yẹ kó máa ṣe. Àbọ̀rọ̀mọ̀yàn nísìn sórí àdúgbò kan lélẹ̀ ẹ̀, ó ń ṣiṣẹ́ lọ nìyẹn. Ibi báyìí nísìn, fẹ́ni tó bá ní disability, disability ò kì í ṣe offence, it is also there. Sórí purpose tó fi fi síbẹ̀ ni pé so that ẹni tí ó wà ní àdúgbò yìí, òun nìkan ni ó láǹfààní àti lè park sí irú bíbà. Parking space wà fún different people náà. Ṣé wàá rí gbogbo box tó ń rí? That means pé má park sórí ẹ̀ nítorí pé ó níṣẹ́ tó yẹ kó ṣe. The same thing ní bíbá yìí náà tó ń wò yìí now. Tó wá rí gbogbo àwọn ilé tó ń wò yìí, gbogbo àwọn building tó ń wò yìí, ẹ̀hẹ́n, àwọn ilé tí council tí wọ́n kọ́, wọ́n ti kọ́ wọn ti pẹ́ o. Gbogbo àwọn ilé tó ń wò yìí, gbogbo ibi tó ń wò yìí nísìn, àwọn ilé tí council tó kọ́, wọ́n ti kọ́ míì, ó ti pẹ́ tó ti kọ́. But at the end of the day, àwa sì ń dúró de miracle. Sórí gbogbo ilé nísìn, ó níṣẹ́ tí olúkálukú wọn, tí olúkálukú ń ṣe nínú ilé yìí. Ẹlòmíì ó ń ṣiṣẹ́ pẹ̀lú council, ẹlòmíì ó ń ṣe private job, ẹlòmíì ní business, ẹlòmíì public services. Ṣé wàá rí gbogbo ètò wa ń wò yìí nísìn lára ètò ẹ̀ kọ́kọ́? Ṣo rántí pé bàbá Jákàndé, gbogbo ala máa ń sọ pé Jákàndé kọ́ àwọn ilé low cost housing fún mẹ̀kúnnù. Látijọ́ tó ti ń ṣèjọba Nàìjíríà, níjọ́ wo ló kọ́ low cost housing fún yín tí wọ́n fi lè ní pé ìwọ náà ní kọ́kọ́rọ́ ilé tiẹ̀? And election mi lọ tún pariwo fún yín is all fraud. Àwọn Tinubu, Atiku, Peter Obi, Kwankwaso àtàwọn all your governors and House of Reps, àwọn ò ní gbé láàárín mẹ̀kúnnù gan. Àwọn á lọ gbé níbi tí security wà, tó kó sójà sí, tó kó army sí, so that kí terrorist àti security kó lè wà fáwọn. But ìwọ aráàlú, ìwọ ni mẹ̀kúnnù, ìwọ nìyà ń jẹ. Ó rí pé ẹ̀rọ owó gbà ní bank, ìwọ ló ṣiṣẹ́ owó ẹ, ò rówó gbà, kò sépo, kò sómi, ẹ̀rí légbé ẹ. Kí la wá tó wá fẹ́ keep Nàìjíríà fún? Ẹ ṣe jẹ́ ká bring Nàìjíríà down, ká lè move forward, kí ayé wa lè dáa. Ṣòwárí gbogbo àwọn environment yìí, like I said, látijọ́ tí ìwọ ti dàgbà tó ti gbọ́njú, níbo ni ìwọ náà ti rí pé ní Ogun State o, low cost housing wà? Níjẹ̀bú Òde, wọ́n kọ́ low costing. Ṣòwárí gbogbo local government tó ń bẹ ní ibi tá à ń pè ní England? Ẹ̀hẹ́, England yàtọ̀ sí Scotland o, Scotland yàtọ̀ sí Wales, àmọ́ mẹ́tẹ̀ẹ̀ta ló ń pè ní United Kingdom. Tó bá jẹ́ pé a ṣe ń continue regional government, irú àwọn nǹkan tí bàbá Awólọ́wọ̀ fẹ́ yẹ kó wáyé lélẹ̀, ká máa gbé nígbé àlàáfíà, wàá máa sanwó díẹ̀díẹ̀ fẹ́ni tó yẹ kó sanwó, ẹlòmíì lè rà up front, but wọ́n ò fẹ́ jẹ́ ká ṣe yẹn nítorí pé ìkà ni wọ́n. Wọ́n destroy regional government láti 1966 títí di wákàtí àníjọba. Irọ́ ló ń pa fún yín. Gbogbo ẹni tó bá ń sọ pé ẹ Tinubu máa ṣe, bàbá ńlá irọ́. Sórí gbogbo àwọn àǹtí ẹ̀ tó wà ní London, irú àwọn ilé tó ń gbé lélẹ̀, àwọn ń kó ẹ àti àwọn tó wà lamẹ́ríkà, irú àwọn ilé báyìí làwọn náà ń gbé o. But wọn ò ní sọ fún wọ. Ìwọ máa wá wo environment tí wọ́n ń gbé. Ṣé environment yẹn wà conducive? Ṣé environment yẹn ṣó wà okay? Ìwọ náà mọ̀ pé kò wà okay, ìwọ náà dẹ̀ mọ̀ pé kò wà conducive. Ṣó wá rí, àwa ní respect fúnra wa. Ẹ̀hẹ́n, respect wà, o gbọ́dọ̀ respect. Sórí bó ṣe kọ́ sí bíbá yìí nísìn, ẹ̀hẹ́n, má feed ajá, má feed pẹ́pẹ́yẹ, má dẹ̀ gbá bọ́ọ̀lù. Ẹ̀hẹ́n, má gbá ibà yóò ń ṣe playground. Tó bá fẹ́ gbá bọ́ọ̀lù, a ní park tó máa ti lọ gbá bọ́ọ̀lù, wàá ná ẹsẹ̀, wàá ṣe exercise. Má feed ẹyẹ, má dẹ̀ feed ajá, nítorí pé tó bá feed ajá, ajá yàgbẹ́, ta ló máa kó? Ara èyí tá à ń pè ní environment nìyẹn. Atẹ́gùn yẹn ó da lára, atẹ́gùn àdúgbò ẹ̀ kò lè dáa. Ẹ kò ń ṣe pé Ọlọ́run ò dálẹ̀ Yorùbá dáadáa. Àwọn olóṣèlú yín, àwọn òjẹ̀lú, àwọn ìkà, àwọn ló fẹ́ jẹ́ káyé yín kó ní àlàáfíà. Ó dẹ̀ lè lálàáfíà tó bá ṣe ń sọ pé òun support PDP, ó lè lálàáfíà tó bá ń support APC, ó lè lálàáfíà tó bá ń support Labour Party, ó dẹ̀ fẹ́ support Sowore torí pé Sowore ẹ̀ ní dìbò fún. And that is why we are saying Yoruba nation, it's all we want. Koiki Media, bringing the world closer to your doorstep.